Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin olóye, onímọ̀, onílàákàyè ọmọ ilẹ̀ Yorùbá. Mo kí yín wá kù sí mi ní ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ sí mi láyé. Latest one, Ayọ̀ Fáyọ̀ṣe, àwọn ni wọ́n gbé wa débẹ̀. Wọ́n wọ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá, wọ́n wọ́ wọn túrútú. Ọlọ́run tóbi lọ́ba. Wọ́n wọ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá, wọ́n wọ́ wọn nílẹ̀ túrútú. Ẹ̀sìn pọ̀ o. Ah, èmi ò mọ̀ pé Ayọ̀ Fáyọ̀ṣe bàbá yẹn tiẹ̀ máa ń ronú báyìí. Mi ò mọ̀ pọ́nrọ̀ burúkú bẹ́ẹ̀ gbòòrò ẹnu wọn o. Ṣé pé gbogbo wọn ni wọ́n mọ̀ wípé ìgbé ayé burúkú òun ni ìgbé ayé tí ọ̀pọ̀lọpọ̀ ń gbé ní Nàìjíríà, pàápàá àwọn sókọ ọlọ́ba ilẹ̀ Yorùbá? Ilẹ̀ Yorùbá nìkan, wọ́n lá lọ́ba 4,000. Àwọn ọba 4,000 yẹn, who dey help? Kí ni iṣẹ́ wọn nílẹ̀ Yorùbá? UK ní ọba kan ṣoṣo, ìlú wọn tùbà ó tùṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìlú bẹ́ẹ̀ tẹ́ máa gbọ́ orúkọ wọn títí dórí Dubai, ọba kan ṣoṣo ni wọ́n ní, ìlú wọn tùbà, ìlú wọn tùṣẹ. Ṣùgbọ́n ní ìlú Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá, a ní 4,000 king. Ilẹ̀ Yorùbá ò tùbà, kò tùṣẹ. Ṣé gbogbo ọba 4,000 tó wà nílẹ̀ Yorùbá, ṣé gbogbo wọn lọ́ba politicians? Ṣé gbogbo wọn ni wọ́n dúró nídúró kí ilẹ̀ Yorùbá bàjẹ́? Ṣé gbogbo wọn ni wọ́n dúró nídúró wípé bámbám ni mo yó, káwọn ṣáà ti wà òkè, because kò yé wa? Ṣé ìdúró tí gbogbo wọn dúró nìyẹn? Kí láǹfààní ọba 4,000 tó wà ní ilẹ̀ Yorùbá? Tó bá máa wá ka gbogbo àwọn Emir of Kano, àwọn Igwe, àwọn kìnìkan kìnìkan, tó bá máa add gbogbo wọn papọ̀ ní Nàìjíríà, wọ́n á máa lọ sí bóyá 20,000 àbí 10,000, nígbà tí 4,000 ti wà nílẹ̀ Yorùbá nìkan. Wọn ò dẹ̀ tí ì dáwọ́ ọba jíjẹ dúró. Àwọn ọba tó lè recognize ni wọ́n ka 4,000 yìí o. Àwọn ọba míì wà tó yẹ pé wọ́n gbowó lọ́wọ́ ìjọba, wọn ò recognize wọn, tí wọn kà mọ́ àwọn ọba 4,000. Ẹjọ́, torí Ọlọ́run, ibo là ń lọ nílẹ̀ Yorùbá? Gbogbo èèyàn ọba 4,000 yìí, ṣé bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo yín máa lajú yín sílẹ̀ kílẹ̀ Yorùbá bàjẹ́? Ṣé bẹ́ẹ̀ ni gbogbo yín máa lajú sílẹ̀ kí ìlú Nàìjíríà kó bàjẹ́, kí wọ́n padà kó ìran Yorùbá lẹ́rú? Nítorí à ń pe ọ̀rọ̀ yìí lówè, ó láronú. Mo sì bọ̀ wá Ọlọ́run ni o, kò yá lógún ọdún. Bẹ́ẹ̀ ni, kò yá lógún ọdún. Nítorí à ń pariwo nísìnyí, à ń sọ wọ́n làsọjù wa ti pọ̀ jù, wọ́n lẹ́jọ́ wa ti pọ̀ jù. Ohun tó máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, ha. Ohun tó máa ṣẹlẹ̀ ní location 9, àtàbáralé, àtàbárà oko. Ṣẹ́yìn ẹ̀yin tẹ́ máa jẹ breakfast yẹn jù, ẹ̀yin tẹ́ wà lókè, ẹ̀yin lógún yẹn máa jà jù, nítorí ọ̀pọ̀lọpọ̀ nínú yín kò mọ bí wọ́n ṣe ń mu gàrí òfìfo. Mò ń bọ̀, Fáyọ̀ṣe, àṣìbọ̀ àgbọ̀ yìí sà. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín kò mọ bá ṣe mu gàrí òfìfo mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín kò tiẹ̀ mọ̀ bóyá èèyàn kan jẹ gàrí níbi tọ́lọ́run ti ṣe kíni tó ti jẹ́ kí ọkọ̀ yín kó balẹ̀ dé. Ṣùgbọ́n gbà tí ìyà àti ìdààmú Nàìjíríà bá dé, ẹ̀yin tẹ́ ẹ ti ríra yín nìyẹn ni tí ò lè jẹ̀yà mọ́, ẹ̀yin lẹ́ máa jẹ tó jù. Ẹ̀yin tẹ́ ti ríra yín nìyẹn mẹ̀sáyà tí ẹ̀rọ gúnṣẹ́, ẹ̀yin lẹ́ máa jẹun tó jù. Ẹ jájọ gbọ́rọ̀ látẹnu bọ̀dá Fáyọ̀ṣe. Ó yá.
In Saudi Arabia, they have one king. In Morocco, they have one king. In
Mo ń bọ̀, ẹ jẹ́ dá padà sẹ́yìn díẹ̀. Ẹ jẹ́ gbọ́.
In UK, they have one king. In Saudi Arabia, they have one king. In Morocco, they have one king. In
Tá ló ń pè mí yìí? Ah, tá à ń ṣe program lọ́wọ́ o, ẹ má bínú.
South Africa, they have one king. In Netherlands, they have one king. In Egypt, they have one king. But in Nigeria, they have 4,000 kings. Lóní woro sí woro. In some villages like Ikere Ekiti, there is one palace across the road, Ogoga.
Ah, o, ẹ jẹ́ receive call láì jẹ́ bẹ́ẹ̀ wọ́n níjà. Ẹ̀hẹ́, ẹ má bínú, ẹ jẹ́ máa gbádùn bọ̀dá Fáyọ̀ṣe lọ. Ó yá.
One palace across the road, Olukere.
Every king in Nigeria, they now fight. Na me superior, na you superior, na me be oga, na you be oga. How we reach 4,000 kings? Everything in Nigeria is bastardized.
Láì ṣiṣẹ́ ayé.
They are now fighting for it. You know what? In those countries that they have one king, their kings are so powerful that they remove politicians. In UK, king can remove politician. In Morocco, king can remove politician. In all those countries where they have just one king, they can remove politician. But in Nigeria, common councillor can remove every can bring your king back to the palace. We come be kings from woro sí woro, ìletò sí ìletò. Once you get to one area, form your own king. We have bastardized kingship and monarch in Nigeria. Now they come dey fight. Na me superior, na you superior. Eh? Oní woro sí woro kings. Kati kati, everything Nigeria is jagbo jogbo.
Eléyìí gbẹnu tán o. Tó bá jẹ́ Lady K ló wá táǹsì tó wá sọ òtítọ́ ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ yìí sí wá ní kí Lady K fòkó ní ìṣòwò ló bọ́ ọba ó bújọyè. Àbí ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ ń wò mí, ṣé kìí ṣe òtítọ́ ọ̀rọ̀ ni Fáyọ̀ṣe sọ yìí? Ó tọ̀rọ̀ lọ́sọ̀, ṣùgbọ́n Nàìjíríà, òtítọ́ korò bí ìwọ lọ̀rọ̀ Nàìjíríà. Ìwọ tó bá ti lè sọ òtítọ́ báyìí, ìwọ yẹn ló máa ṣe kí ni, ló máa dọ̀tá wọn. Ìlú Nàìjíríà ló ti ń jàjẹ́ mi mo jọ ìwọ ló jù mí. Gbogbo ìjà èmi ni mo jọ ìwọ ló jù mí náà, Nàìjíríà ń bàjẹ́ sí ni. Ìjà tó ń jà ó ń kó bórílẹ̀-èdè Nàìjíríà ní Nàìjíríà fi ń bàjẹ́, ní Nàìjíríà ò fi rójú, ní ò fi ráyè. Nítorí àsìkò tó yẹ kí wọ́n sọ ọpọlọ wọn kalẹ̀, kí wọ́n consult àwọn onílẹ̀, kí wọ́n béèrè pé kí ló tún kàn, kí ni ká mú gbọ́. Àsìkò yẹn lẹ máa rí àwọn ọba ilẹ̀ Yorùbá, ọba fraka ló máa wà lórí social media. Ọba máa máa sanwó fún blogger kó bòun bú ọba kan. Ọba máa máa praise blogger kan tó bá ń bú ọba kan. Lásìkò tó yẹ kó ọba wà nínú ilé kó máa bá àwọn onílẹ̀ sọ̀rọ̀, orí social media lẹ máa bá ọba, fóònù lẹ máa bá níwájú ọba gbágbágbá tó ń wo títáyé ṣe, bóyá wọ́n ti post rival ẹ̀, bóyá rival ti wà lórí social media, bóyá wọ́n tuntun ti ń hail ẹ̀, bóyá wọ́n ti ń sọ wípé òun lójú, bóun náà ṣe máa bọ́ síta, bó ṣe máa recruit àwọn èèyàn tí wọ́n á máa pariwo ẹ̀ lọ́tún lọ́sìn wípé lágbájá ní kinní kan o, tàmẹ̀dò ní kinní kan o, ẹlẹ́dẹ̀ ló mú pápẹ́yẹ ní pàkọ́ o, ogun abẹ́lé lógun kinní kan o. Ohun tẹ́ máa bá wọn tó máa máa ṣe kiri nìyẹn. Àti bó ṣe máa lọ party, bó ṣe máa wá gold, apariwo pariwo asọsọsọsọsọ, wọ́n wá gold ilẹ̀ Yorùbá àjèrè ẹ. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá gold nílùú, ṣe bó yẹ kẹ́ fi túlùú ṣe ni. Gbogbo ìran Yorùbá ti sùn ibi tó yẹ ká kọrí sí, àkọrí síbẹ̀. Ta ló tún pè mí? Ẹjọ́ mọ̀ bọ̀, one minute, ẹ má bínú. Nàìjíríà wá ṣe kí ni? Nàìjíríà wá sorí kodò. Ìyà wá ń jẹ ọmọ Nàìjíríà, ebi ń pa ọmọ Nàìjíríà. Gbogbo owó tó yẹ kí wọ́n fi invest kí ìlú fi ga, kálàáfíà fi jọba, wọ́n ti mú gbogbo ẹ̀, wọ́n ti fi ṣe party, wọ́n ti fi jìjà orogún. Àwọn ọba ilẹ̀ Yorùbá ló dọba tó ń jàjà orogún. Wọ́n jàjà orogún títí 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 títí, wọ́n sọ ipò nù, wọ́n sọ agbára nù, ó wá di àgbá òfìfo. The only thing tó kù nínú ayé wọn, òun lówó tó lọ́nà ní party, òun níyàwó oníyàwó tó ń dó kiri, òun ní fracas tí wọ́n ṣe lórí social media, kọ́ bá máa sponsor blogger. Mi ò gbọ́rú ẹ̀rí, mi ò gbọ́rú ẹ̀rí, àfi bíi pé àti ẹ̀gbúrò orílẹ̀-èdè mi tó bá béèrè sí wípé ẹ̀yin èèyàn, ẹ jòkóó, gbogbo orílẹ̀-èdè pátápátá, ó yẹ jẹ́ ká ṣe competition.
Ẹ jẹ́ amúdẹ̀sùn bá nígbà tí ẹ̀ ní mọ̀ àwọn ara yín.
Ẹ a sì ń bọ̀ lórí yẹn náà àti ìdèbí, a sì máa sọ̀rọ̀ pa yẹn náà, a sì máa sọ àbọ̀ kọ̀ọ̀kan ni. Nígbà tí wọ́n bá wá sọ wípé ó yá o, gbogbo orílẹ̀-èdè pátápátá o, ẹ wá jókòó kẹ́ wá ṣe competition, ìlú wo, country wo lọ́ba wọn useless jù? Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, ẹ bá mi kọ sí comment section. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn. Ṣẹ́rọ̀rọ̀ tó ń dùn mí ni mo gbé wá báyìí. Bẹ́ẹ̀ ni, because the more báwọn ọba wa ṣe ń ṣe, the more tó ń fa wàhálà fún wa nílẹ̀ Yorùbá. Àdẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, àrí gbọ́dọ̀ wí ni wọ́n. Ẹ wá máa kọ́ sí comment section pé kọ́kọ́ tiẹ̀ pé gbogbo ayé Johnson, àtàláwọ̀ dúdú, àtàláwọ̀ funfun, àtòyìnbó gidi, àtòyìnbó fake, kọ́ pé gbogbo wọn Johnson kọ́ wá ní nísìn báyìí o.
Ok, kọ́ wá ní nísìn báyìí o, ní bọ́bá tẹ̀ ń sọ̀rọ̀ àwọn His Royal Majesty, àwọn lọ́balọ́ba ní gbogbo orílẹ̀-èdè pátápátá. Ẹ jọ, àwọn ọmọ orílẹ̀-èdè wo ló useless jù tó tún wá ya olè ọ̀fọ́n? Ẹ bá ń kọ́ bá mi wàhálà ewu tó dùn mí, mo fi rẹ́rìn. Ẹ bá kọ́ bá mi tó máa mú sí comment section. Ṣọba Cameroon lọ́ba mú, àbọ̀bá Sierra Leone, àbọ̀bá Benin Republic? Ọba tẹ́yìn rò pọ̀ máa mú ẹ̀kọ́ sí ẹ̀kọ̀ọ̀kan country. Ẹ má dárúkọ ọba kọ̀ọ̀kan comment section. Kì í ṣe pé mo bẹ̀rù èèyàn o, mo kàn fẹ́ wà, mi ò fẹ́ wàhálà lọ́dún yìí, mo fẹ́ peace lọ́dún yìí, àlàáfíà ni mo fẹ́ lọ́dún. Ẹ bá ń ṣe ètò yìí, ẹ̀yẹ kọ̀ọ̀kan country pé adékọ́ sọ pé gbogbo country tọ́lọ́run dá tí a mọ̀, kò sí country náà láyè tí ò sí ọba. Gbogbo orílẹ̀-èdè tí Olódùmarè dá, àti dúdú àti funfun, gbogbo wọn lọ́lọ́ba. Wọn ò sì níjà àwọn country lọ́pọ̀lọpọ̀, wọn ò níjọba kankan lọ. Nàìjíríà nìkan ló ní ọba 4,000. Ẹ wá bá wa kọ sí comment section pé ọba country wo ló jalè jù, ọba country wo ló lọ ń forí adé ṣẹ̀wọ̀n, ọba country wo ló yẹ kó sọ̀kò pa ní àgbáyé, ọba country wo ló joyè ọ̀bàyé jẹ́. Ẹ kọ̀ọ̀kan country, orúkọ country nìkan. Mo fẹ́ Elédùmarè bẹ̀yìn, mo fọ́ lẹ́yìn ní Sunday táwa ẹ̀, mo fi bẹ̀yìn. Ẹ kàn bá mi kọ orúkọ country nìkan, ẹ bá kọ sí comment section. Àwọn àrí gbọ́dọ̀ wí àfi kọ́ wọ́n ọmọ yẹn ti lè bú èbú jù ara wọn kò tọrọ ó gbòjẹ́ pé iṣẹ́ ibi lọ́gbé dáná, olè lọ́dìmẹ́rù ọ̀fọ́ ni wọ́n. Àwọn ẹlẹ́sìn àgbáyé, gbogbo ayé ti mọ̀ yẹn. Ẹ̀ṣẹ̀ sí títí títí ẹ ṣe dókè òkun, ẹ ṣẹ̀ sí títí tí ẹ fi mọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ tún gbé lọ fi ṣẹ̀wọ̀n lu òyìnbó. Látìgbà táláyé ti dáyé, ẹ lè ever gbọ́ pé ọba country kan wá sórí burúkú ní Nàìjíríà. Ẹ lè ever gbọ́ pé ọba country kan gbé owó ìlú wọn, ó gbé sáwá sí Nàìjíríà, àbí politicians country kan o, wípé owó ìlú ẹ o ló gbé sáwá sí Nàìjíríà o. Inú ẹ̀ ní Nàìjíríà ti ń ṣọlá o. Ẹ lọ sí Dominican Republic, ẹ lọ béèrè owó tó fi ń ṣayé tí ọkọ̀ wọn balẹ̀, kò sí kidnapper, kò sí Boko Haram, iná wà, ojú ọ̀nà wà, ìwọ̀nba oúnjẹ, kò ń ṣe àjẹrọjú, àjẹfògo fún Jésù ó wà lù wọn. Ẹ lọ béèrè pé owó orílẹ̀-èdè wo lọ́ fi ń ṣe. Orílẹ̀-èdè tó gbé owó ẹ̀ sá lọ síbẹ̀, orílẹ̀-èdè yẹn wà nínú ìdààmú, wọ́n wà nínú ìpọ́njú, wọ́n pa kúkúrú, wọ́n pa gúgù, common security wọn ò lè provide. Ẹ ṣáà ṣe o, bàbá Tinubu, adúpẹ́ lọ́wọ́ yín o pé tí bá wa gbé security ilẹ̀ Yorùbá fọlọ́yè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Bóyá ohun tó ti ẹ̀rù lẹ́ àtán, èmi mọ̀ pé ìjọkọ̀ àmàdébẹ̀ Odùduwà nation àdébẹ̀ ìjọkọ̀ bọ́f bá fẹ́ bíjòyè kọ̀, á gba orílẹ̀-èdè Oòduà jọkọ̀. Adúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin màmá bàbá, ẹ jẹ́ á lọ fọkàn balẹ̀, a máa bọ́ lóko ẹrú àti wá bọ́ lọ́wọ́ oko ẹrú wa yẹn. Ó wá kù sọ́wọ́ èmi àti yín báyìí. Ẹ rí mi báyìí sí ibi tí mo lè ṣe ni mò ń ṣe yìí. Ẹ̀yin náà dìde, èyí tẹ́ bá lè ṣe láti fi ran ìrìn àjò ilẹ̀ Oòduà lọ́wọ́, ẹ̀yin náà ẹ rí. Ẹ má bá wọn jókòó àbòsí. Àbòsí ló ba Nàìjíríà jẹ́, rìkíṣí ló ba Nàìjíríà jẹ́, ọ̀tẹ̀ ló ba Nàìjíríà jẹ́. Àwa la láfẹ́ orílẹ̀-èdè olómìnira títí wa, àwa la láfẹ́ orílẹ̀-èdè alálùbáríkà, àwa la láfẹ́ orílẹ̀-èdè onífọ̀kànbalẹ̀. Ọ̀nà tá a dẹ̀ lè gbà fi gba orílẹ̀-èdè àlàáfíà wa, orílẹ̀-èdè tó máa fi wá lọ́kàn balẹ̀, òun ni kí ìran Yorùbá dá dúró. Ọ̀nà wo wá la tún wá lè gbà tí ìran Yorùbá máa fi dá dúró? Ká má dìtẹ̀, ká má ṣẹ̀tanú, ká má bá wọn jókòó àbòsí, ká má bá wọn jókòó olè, ojú kòkòrò ó pẹ̀lú tó ba Nàìjà jẹ́. Tá bá ti mú gbogbo àwọn nǹkan yẹn kúrò, ká sì nífẹ̀ẹ́ ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa. Ìfẹ́ tó dénú, kì í ṣèfẹ́ orí ahọ́n. Ah, ó mà ṣe o. Ẹni tó bá ní àròjinlẹ̀, tó kàn jókòó, tó bẹ̀rẹ̀ sí ní ro ọ̀rọ̀ ìrìnàjò Yorùbá nation, pàápàá orílẹ̀-èdè tó pè ní orílẹ̀-èdè Algeria, á mọ̀ wípé Ọlọ́run kú iṣẹ́, Ọlọ́run kú iṣẹ́ là á sọ. Nítorí ìdí èyí, mo bẹ̀ wá, mo rọ̀ wá, gbogbo ẹ̀yin màmá bàbá tẹ̀ ń wò mí, Odùduwà nation, no going back. Ẹ̀yin tẹ́ bá fẹ́ join security ilẹ̀ Yorùbá, ẹ lọ síbi tó bá ti ṣe kò kárí ẹ̀, ẹ lọ join Ìrù Ẹkùn, Ìrù Ẹkùn, àwọn security private security Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá.
Ẹ̀ tó máa wúlò fún èmi àti yín. Tó bá wù yín kẹ́ fọ̀tẹ̀ sí, bó bá wù yín má fọ̀tẹ̀ sí, bó bá wù yín kẹ́ ní níbo ẹgbẹ́ APC, gbogbo wa ló máa understand gbò bá yá. Ohun tí màá kàn sọ fún wa ni wípé ohun tá a bá fi pamọ́ ló níyì. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ lọ join ẹ̀. Mi ò mọ àwọn tó wà ní ìcháàjẹ torí táwa kálítù mo bọ́ lọ́wọ́ mi dúró, ṣùgbọ́n ẹ lọ join ẹ̀. Ohun tí mo mọ̀ pé ó máa wúlò fún èmi àti yín ní ilẹ̀ Yorùbá, pàápàá àwọn èèyàn wa tí wọ́n pa, bó ṣe máa stop tí wọn ò ní pa wá tọ́ka tó gborílẹ̀-èdè Oòduà, òun lọ̀rọ̀ eléyìí o tí mo sọ fún wa yìí o. Ẹ lọ join ní Ìrù Ẹkùn private security, olóyè Májàsọ́lá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ jọ, ẹ má wá sínú inbox bí omi ò mọ anything nípa ẹ̀ ju wípé mo máa create awareness because ohun tó máa help wa nílẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n àwọn kan ló wà ní ìcháàjì, àwọn kan ló wà ní ìcháàjì, mi ò máa yọ àwọn kan ní ìcháàjì, mi ò mọ̀, mi ò dẹ̀ fẹ́ mọ̀. That is why tí mo ṣe ń sọ síta. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ lọ join ẹ̀, ó máa ràn wá lọ́wọ́ gan nílẹ̀ Yorùbá. Ṣẹ́rí kì í ṣe gọ́ta bá dáyé láàárẹ̀. Àwa ti gbé ìgbésẹ̀ wípé a fẹ́ Yorùbá nation yẹn báyìí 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 la ṣe pariwo ẹ̀ ní àtìgbà yìí. Ṣùgbọ́n ó yé Elédùmarè tó padà wá mú wa débi tá a dé yìí. Tó bá sọ fún wa wípé èmi àti yín, gbogbo àwa tá à ń pè fún orílẹ̀-èdè Oòduà, a máa débi tá a dé yìí, a máa jiyàn o, a máa jiyàn o. Àfẹni tó bá fẹ́ parọ́ ló kù. Níbi tí a ti ní ìgbàgbọ́ dé, ó tiẹ̀ tó irú èmi yìí, ah, mo kẹ́kọ̀ọ́, mi ò gbọ́dọ̀ fi ẹ̀mí mi ta tẹ́tẹ́. Tó bá yẹ pé wọ́n ti ní kí Lady K, ó sọ pé tó bá fi di 2023 ẹ ti gba Yorùbá nation, ṣó lè fẹ́ bí ẹ ta wàhálà ìmáa ta nígbà yẹn o, máa ta o. Àṣọlọ ni ò jẹ́ kí réyàn gbé mi sórí pápá challenge, because tó bá gbé mi sórí challenge wípé yá wá fẹ̀mí ẹ ta pé tó bá máa di 2023 a máa ti gba Yorùbá nation, wàhálà ìmáa ta. Níbi tí mo ní ìgbàgbọ́ yẹn dé, níbi tí mo sì ní ìfẹ́ ẹ̀rọ mi dé, níbi tí mo mọ̀ wípé àfi tí ìran Yorùbá bá bọ́ kúrò nínú Nàìjíríà, tá a bá dá dúró, òun lè kú máa ké bí eku, lẹyẹ máa ké bí ẹyẹ. Gbogbo àwọn ọba wa tí wọ́n joyè aláàlí express, aládé àlí express yìí, gbogbo yà á dópin. Ẹ gbọ́n tí Fáyọ̀ṣe sọ ni, ọba Dubai ó lè yọ olú ẹ government kúrò lóyè, ọba UK ó lè yọ government kúrò lóyè, ọba Cairo, which is Egypt, ó lè yọ government kúrò lóyè. Ṣùgbọ́n nílẹ̀ tòní, ní ọjọ́ tòní, tí mo sì nígbàgbọ́ wípé ilé ọ̀la tó máa mọ́ lọ́la Monday, bó tún ṣìṣe máa wà nìyẹn. Bẹ́ẹ̀ ni Nàìjíríà, olóṣèlú ló máa yọ ọba Nàìjíríà lóyè, olóṣèlú òun ló máa lé ọba Nàìjíríà tèfètèfè, ẹsẹ̀ ò ní balẹ̀. Ẹjọ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó dà bẹ́ẹ̀? Ìdí nì tí mi ò ṣe lè ṣe kíni, tí mi ò ṣe lè bá wọn tá mọ́. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé máa gba orílẹ̀-èdè Yorùbá. Nítorí ìdí èyí, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá o. Ah oh, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sí pẹ̀lú òkú ẹ̀. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́. Ọ̀rọ̀ táwa náà bá wá lè gbà láti máa ṣe iṣẹ́ lábẹ́lẹ̀, bó sì jẹ́ ní gbangba ta ni, kí ìrìn àjò yẹn kó lè yá, ẹ jẹ́ ká jọ ṣe. Elédùmarè á fún wa ṣe. Ẹ má discourage àwọn èèyàn pé kó má lọ join Ìrù Ẹkùn. Ẹ jẹ́ kó lọ join ẹ̀. Tó bá yá, gbogbo wa la máa understand. Ẹ jẹ́ lọ join Ìrù Ẹkùn. Ojú òní tì yín, ojú òní tì èmi náà, ojú òní ti Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ojú òní ti gbogbo ẹni tó dúró nídúró pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ojú òní ti gbogbo wa pátápátá. Ẹ bá wa ṣí ètò. Yes, sales lọ lọ́wọ́, sales ó lọ lọ́wọ́, sales ó lọ lọ́wọ́ ní Lady K African Store. Ẹ wá ra ohun tí mò ń tà, ẹ wá ra aṣọ. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá ra ọṣẹ ẹṣẹ tẹ máa fi fọ orí fún àṣeyọrí. Ọdún tuntun la wà yìí. You have to grab it. You have to do what? You have to grab it. Wọ́n bí ọlọ́wọ́ kájò má bà tèèyàn jẹ́ ni. Ẹ̀hẹ́, jẹ́ kí n ṣe special announcement. Ẹ̀yin tẹ́ bá expect call látọ̀dọ̀ mi tí ẹ̀ rí call mi, actually mi ò péyàn, but àwọn kọ̀ọ̀kan ó máa expect call mi. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé fóònù mi fún mi problem gan. Ọrùn ti wọ ayé fóònù mi, fóònù yìí ó ti pa fúnká.
Mi ì sì tí lówó tí ń fi ra fóònù. Bẹ́ẹ̀ bá ní fóònù tẹ́ bá fún mi, màá gbà o, màá gbà o, because mo fẹ́ lè sọ pé ojoojúmọ́ ni mo dẹ̀ ń dá padà sí factory setting. Ààyè $1,000 bí $500 tí sì máa fi ra fóònù ò tí ì yọ báyìí. Business mi ò tí ì fẹsẹ̀ múlẹ̀ dáadáa, bó ṣe ń gbìyànjú ni. So bí tí ló ti mo fẹ́ fi ra fóònù sí, so gbogbo mo dá fóònù mi padà sí factory setting. Bí mi ìdá padà báyìí, ó máa múná lọ ní gbàgàdà ẹ̀ ní rí kankan mọ́ lórí ẹ̀. So ẹ̀yin tẹ́ bá expect call àbí message lọ́dọ̀ mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fóònù mi fún mi ní problem, ó fún mi ní headache gan gan ni tí kì í ṣe kékeré. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá expect call mi tí mi ò bá pè yín, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Mi ti lose so many contacts again. Then our former WhatsApp, ìyẹn ti bẹ̀rẹ̀ iṣẹ́, kọ́ ló ń ṣàánú. Ìyẹn bẹ̀rẹ̀ iṣẹ́ sí yìí, gbogbo fóònù wa di pàfùkà. So ẹ̀yin tẹ́ bá expect mi, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Then ẹ̀yin tẹ́ bá ní old WhatsApp number mi lọ́wọ́, ó ti ṣiṣẹ́ sí, ẹ ti lè reach out sí mi látòrí WhatsApp lórí ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ Canada number mi náà lẹ́ bá fẹ́ pè, ẹ feel free. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ojú òní tí yìí mi ní wá ayé tí ọlá yín náà mo fi mi. Ẹ pè mí, ẹ wá rajà. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So èyí táwọn ń sọ lọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò ṣe dúró wò ó ilé ayé yìí. Ṣe rí oríṣiríṣi cases ni mo ti rí bí mo ṣe jọ́mọ kékeré. Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run wípé Ọlọ́run lò mí láti fi sort a lot of cases. Ó máa ya èmi gan-an lẹ́nu, but kì í ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ ni wọ́n máa fi buragado lórí social media lóòótọ́, iṣẹ́ tó lágbára ni. Ṣùgbọ́n mo fàsìkò sọ fún yín wípé ẹ̀yin tẹ́ bá ní àwọn challenges, tẹ́ bá ní ìdá tí lo àwọn nǹkan spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa. Ẹ̀yẹ ṣàṣàwò kan tẹ̀ ń là kọjá, bóyá níbi iṣẹ́ ni, bóyá lọ́dọ̀ àwọn èjìrẹ́ ni. Ẹ ti máa tọ́ pèlè èjìrẹ́, bí ìfẹ́ fi gbogbo ẹnu pé àwọn èjìrẹ́ ìlú òyìnbó, tó bá jẹ́ lọ́dọ̀ wọn lẹ́tí là kọjá ni, ẹ jẹ́ ká mọ̀ àwọn nǹkan ìyọ́nú àdúrà tẹ́ máa lò, wọ́n á yọ́nú sí yín. Ọlọ́run ló dá dúdú, ló dá pupa. Kí ló jẹ́ pájọ́ òníran òyìnbó? Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ó máa ràn wọ́n níwọ̀nba àgbà tẹ́ ẹ̀ fi ba titi wọn jẹ́ kó dáa fún yín, tí ẹ̀ẹ́dẹ̀ ṣe lọ́nà tí ó tọ́, tí ò yẹ. So ó di dandan, ó máa ràn wọ́n dà o. Àbọ́lọ́run kọ́, orúkọ Ọlọ́run òun la fi gbé àwọn ètò iṣẹ́ ìkalẹ̀. So Ọlọ́run ló dẹ̀ dá wọn, ló dá wa. So kò sí bóyìnbó yẹn ṣe lè sọ wípé òun ní ṣíṣì àti kúlíkúlí lórí tó wà láìtàláì rúrú lẹ máa ro, ẹ máa jẹ́ lẹ́nu báyìí ní pàpàpàpà, àdúrà gbà nìyẹn. So ẹ̀yin tẹ́ bá láwọn challenges tẹ́ bá ń face, either níbi iṣẹ́ ni, níbi business, business yóò lọ déédéé, ẹ contact Lady K African Store. Ẹ wá lo àwọn spiritual items, ẹ tẹ̀ wá dán iṣẹ́ wò, kẹ wá mọ̀ pé yes, Jésù lọ́ba. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mummy mi, ẹ jọ mí lójú gan tẹ́ tún fún mi láwọn customer. Ẹlòmíà pé ẹlú ẹjọ́ ṣé Lady K ni, ẹ jọ̀wọ́ fún mi ní nọ́mbà yín ni o, ẹ jọ̀ọ́ o, mo ní ìdáwọ́ iṣẹ́ báyìí, iṣẹ́ báyìí, iṣẹ́ báyìí. Gbogbo yín tẹ́ connect àwọn èèyàn mọ́ mi, àdúrà yẹn á túbọ̀ máa gbà sí, ẹ túbọ̀ máa rí gbígbàdúrà ní agbára Ọlọ́run. So ẹ̀yin tẹ́ ní ìdáwọ́ nǹkan àdúrà tẹ́ lè lò, àdúrà ló gbà, agbára kọ́. Ẹlòmíì, ìgbà tó yẹ kó sá eré, kó dira, kò sá eré. Ìgbà tó bá wá sá eré yẹn sí, eré tó yẹ kó sá fún 10 minutes, á wá padà sá fún 30 minutes, á padà sá fún 30 minutes, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣẹ́rí Bíbélì gan sọ, ó ní búburú ní gbogbo ọjọ́. That is why I love Bible. Gbogbo ohun tó wà nínú ẹ̀ báyìí, ìtọ́ni, ìṣíniníyè ló kúnnú Bíbélì. Ó ní búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fi àdúrà rẹ̀ gbà padà. Báwo àti torí ipò tí ń lo ṣẹ́kù wá lòdì la ẹnu ẹ̀ yìí kò fi gbàdúrà. Ṣẹ́rí ẹnu tẹ́lẹ̀dùmarè fún wa, àṣẹ ni. Àìmọ́lò wa òun ló jẹ́ kẹ́lòmí máa wá pásítọ̀, máa wá wòlíì kiri. Mo máa sọ fẹ́ lòmí gbé àtàwọn pè mí tí mo fẹ̀mí ìrìn àjò ẹ̀ báyìí, ní ẹ̀wọ́ ìbàyẹ̀ yín fọ́ra yín wòlíì nìyẹn ẹ̀ nídàá tí wá wòlíì kiri. Ẹ kàn jẹ́ kí n ràn yín lọ́wọ́ ká fi ṣe wípé àtùpà kì í ríran rídìí ara ẹ, lọ ṣèkọ́ báyìí, lọ ṣèkọ́ báyìí. Wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ rí ìyanu Ọlọ́run. That is why a lot of people, mi ní sọ pé wọ́n nífẹ̀ẹ́ mi, but I know they love me, because mi ò ní tìtorí owó tí mo fẹ́ gbà kí n parọ́ fún yàn. Èmi ní ìpayà. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ká má rojọ́ jù, ká má pẹ́ lórí ẹ̀ jù. Tí ẹ bá ní ìdáwọ́ ọkọ̀ ìlú àdúrà, ẹ contact Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Àdúrà èmi àti yàgbà lórúkọ Jésù, àní gbàgbà tí àdúrà ẹ. Ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ ọkọ̀ yọnu lọ́pọ̀lọpọ̀ àbí nǹkan stroke, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa, àdúrà wa gbà. Ẹ̀yin tẹ́ bá rí ìjákulẹ̀ lẹ́nu iṣẹ́, tọkọ̀ bá dédé ètì yìí, ẹ̀yin wọ́kọ̀wọ́kọ̀, ẹ̀rọ kọ̀, ẹ wáyàwó títí ẹ̀ ríyàwó, ẹ wá lọ àwọn nǹkan àdúrà.
Wọ́n á bò yín bí èèrà ṣúgà. Ẹ tún fakọ sí báyìí, lẹ́ máa fi select ẹni tẹ́ máa bá lọ, tó dẹ̀ máa jẹ́ ẹni tó máa bá yín dọjọ́ ogbó. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àníṣàṣetì. Bó ṣe jẹ́ nìyẹn. Ire o. Ẹ subscribe o, kẹ́ bá wa like. Ẹ má dẹ̀ gbàgbé àwọn African food wa ká tó máa lọ, àwọn body cream. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, ẹ pé knuckle tèmi gan ti clear. Èmi ò dẹ̀ ní time àti para lójoojúmọ́. I don't even know what happen. Bí ìmọ̀ why. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa para láàárọ̀, máa para lálẹ́. Nísìsiyìí tí bá ti lè rẹ̀ báyìí, mo ti já aṣọ mi sọ́rùn. Ìgbà wo lọ bí òrèrè? But gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, àwọn nǹkan tẹ́ lè lò sí dark knuckle yìí yẹn tó máa fi ṣe kiri, tó máa fi disappear. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark spots lójú, àwọn nǹkan tẹ́ lè lò sí tí gbogbo dark spots yẹn máa fi lọ, ó wà ní báyìí. Àtàwọn body cream, àwọn hair cream lóríṣiríṣi, ó wà ní Lady K African Store. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Mi ní wáyé tì. Ẹ bá wa share, ẹ bá wa like ètò. Ó dàbọ̀.